Yeah. Chi, Diamond, Sexy B, about me snap. Èèyàn bá dé snap. Irúnmọlẹ̀ tó ní tẹ́lì. Wo bóyá wo mi chi. Ó ṣá prapra. Chi, ok, filẹ̀. Chi, ọmọ Èkó ni mí. Mo ní swag gan. Àwọn girls kó mi jẹ wọ́n ní sexy you bad gan. Lọ́gùgù ṣáà sásọ fẹ́ pé mo ti rap gan, mo para gan, mo tún lè rap lórí gángan. Náà èdè wọn ló du ifá mọ́wọ́ tí ń lo laptop. Nínú ẹ̀kú, egungun máa sọ pé what's up. Tó bá fojú ànáwó ku ẹ̀bọ̀ra máa wá fún clothes ẹ̀. Tó bá lọ misbehave, ẹ̀bọ̀ra máa gbá etí ẹ̀. Ẹ jẹ́ kí n fìyẹn sílẹ̀ kí n padà sórí rap mi. Mo ti fagbó, mo lára flom pẹ̀lú kódì skúṣì ṣálómọ́ jẹ̀dí àtọ̀pá ẹ̀yìn. Ẹ ṣàfẹ́ mi wọ́ ọmọ tó ní kébèlà big bọ̀m̀bọ̀m tẹ́mi kọ́ máa máa la everyday bí tọ́mtọ́m. Ẹ má bínú torí pé mi ò ní mánà. I'm a lyrically I know where mo ti normal jí Diamond ó ṣá prapra ó lọ.
Jẹ́ kó máa yẹ òkú ẹ̀ sánmọ̀ ni.
Ọlọ́run òkú ẹ̀ sọ́wọ́ yìí.